Mo wá fẹ́ bi yín, ṣé ànábì bẹ̀rù sùn àbí kò bẹ̀rù sùn? Ṣó ní àwọn obìnrin ẹrú tó máa ń dó? Ẹ mọ̀ pé ó ti marry 11 wife tẹ́lẹ̀, àmọ̀ yẹn. So mo fẹ́ bi yín pé ṣé ànábì ní ẹni ẹrú tó ń bá sùn, tó ń fún wọn lálẹ́, tó ń fún wọn láàárọ̀?
Kò sí.
Ó yá, ẹ gbé Quran yín sókè. Quran chapter 66 verse 1 la máa lọ. Mi ìmọ̀ bó ṣe ń pè ní Lárúbáwá. So a máa wo Quran 66:1, a máa wá wo hadith tó bá a lọ, asbab nuzul ẹ̀. So ẹni sùúrù, ẹ jẹ́ ń gbé sórí screen. Quran chapter 66 ayah number 1. Ok, afáṣẹ́ ń gbọ́ mi, ṣé Quran yín wà ń bẹ̀ yẹn?
Mo rí eléyìí náà.
Àáfàá ṣe wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, mo rí tẹ mo wà ń bẹ̀.
Ṣé ti gbé Quran yín síwájú yín? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ máa wo nǹkan tá à ń kà.
Mo ń rí yín sẹ́, ẹ má wọrí, ẹ má nìṣó, mò ń tẹ̀lé yín.
Ok, ṣé kí n kà ní English àbí Lárúbáwá?
Ṣé Muslim ni yín?
Astagfirullah, I'm not a Muslim o. Èmi ti gbọ́n jù láti ṣe Islam. Ṣé Lárúbáwá àbí English ní ká fi bá yín kà? Ṣé mo kọ́ mo fẹ́ fi àyà yìí hàn yín, mo dẹ̀ fẹ́ fún yín ní asbabinazu, ìdí tí Allah ṣe send down àyà yẹn, ṣe get? Because mo fẹ́ fi confirm pé lóòótọ́ ni ànábì ní ẹrú tó ń bá sùn. Ó dẹ̀ confuse me because ó ní pé Allah fún ní ìyàwó 11 àbí 13 àbí nǹkan kan. So kí ló tún wá ń fi ẹrú ṣe? Because irú àwọn ẹrú yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ẹ̀. Mama Ibrahim, ta ló bí Ibrahim? Ṣe mọ̀ pé Maria the Copt ló bí Ibrahim? Ṣe get? So ẹja kọ́kọ́ kà á délẹ̀ náà. So Alpha, mo máa ka àyà ìfún yín ní ìsìn. Ó sọ pé, "O prophet, why do you prohibit yourself from what Allah has made lawful to you?"
Ìwọ Muhammadu, kí ló dé tó ṣe nǹkan tí Allah ló dá ó dá fún ẹ, kí ló dé tó ṣe léèwọ̀?
Olówó. Seeking to please your wives?
Tí òun fẹ́ máa tẹ́ wọn ìyàwó rẹ lọ́rùn.
And Allah is all forgiving and most merciful.
Tó dẹ̀ jẹ́ pé Allah láláàánú jù, tó dẹ̀ tún jẹ́ ẹni tó ń dárí jìyàn.
So, Olówó, thank you. So, Alpha, kí n tó gbé síta, ṣé ẹ mọ ìdí tí àyà yìí wọ́n fi ránṣẹ́ sí Muhammad?
Kí nìdí? Kí nìdí? Ẹ jẹ́ kí n gbọ́ tọ̀dọ̀ yín náà. Kí nìdí?
Màá gbé sórí screen, èmi like máa provide evidence.
Hello ìyá mi, ẹ kalẹ̀, ẹ kú ètò. Èmi mọ̀dí tí wọ́n fi sọ àyà yẹn kalẹ̀. Ẹ sì pẹ́ gbé ìtẹ́ ń bá mú wá.
Àtàn tí pè yín sọ̀rọ̀ tẹ́ ń dá sí sọ́bọ́lọ́yọ̀ké.
Èèyàn kan wà nísàlẹ̀ yìí, ó kàn ń tag mi àti olówó Èkó BJ, ẹ gbé mi sókè, ẹ gbé mi, ẹ olówó Èkó, ẹ gbé mi sókè. Ẹ ṣe sùúrù, ẹ káwọn tó wà lókè sọ̀rọ̀.
Okay. Alpha, ìkan tó wà wájú wa now is Sunan and Nasai 3959. Olówó Èkó, ẹjọ́, ẹ bá mi tú. Ó ní it was narrated from Anas. You are muted, you are muted.
Unmute, unmute.
Ok, Anas ṣàlàyé pé
The messenger of Allah had a female slave with whom he had intercourse.
Muhammadu òjíṣẹ́ Allah ó ní ẹrú tó máa ń bá sùn, tó máa ń kó bá sùn fún, tó máa ń dó dáadáa, dóbòdóbò.
Gbogbo nǹkan pátá, gbogbo aburú ayé pátá ni Muhammadu ṣe, kò ṣe, kò yọ kan kù, kò yọ ìkan báyìí kù.
Ms má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó bá kúrò nìkan bẹ́ẹ̀, má sọ nǹkan tó bá ti mọ̀, tó bá ti lẹ́rìí, má sọ.
Ó yá o. Ó ní pé so sorry, ẹ má bínú, internet mi break, mi ìrántí ibi tá a wà. So ó ní pé the messenger of Allah had a female with whom he had intercourse.
Nǹkan tá à ń kà ti lọ, nǹkan tá à ń kà ti lọ, mi ì rí. Ó ti lọ, mi ì rí, mi ì rí.
A ò rí kíní yẹn ti life post ló gbé síbẹ̀.
Kò ṣó mọ́.
Gbàtẹ́rì sì ṣé mi lè sọ̀rọ̀ báyìí?
Tẹ̀rí pa ń kà nǹkan lọ́wọ́ tó bá tẹ́ bá tiẹ̀ pọ́n wálé, ẹ
Ẹ ní sùúrù, Mr.
Ẹ̀jẹ̀ ní sùúrù sá ojú.
pọ́n Kùránì lé náà, ẹ pọ́n Kùránì wí Allah, ẹ pọ́n lé, ẹ jọ.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap lọ, ẹ jọ̀ọ́. Àtàlà àti Quran.
Ṣó ti wà lórí screen nísìnyí?
Ó ti wà ń bẹ̀, ó tún ti pọ́ọ̀sì o.
Ṣé network ó ti wà ń bẹ̀? Ó ti show? Yeah, it's fine.
Ẹ wò, tó bá tí n bá ti ṣe léètàn, máa sáré drop. Mo ní láti update app mi, nǹkan kan ń ṣẹlẹ̀, ó need updating, but ẹ já sáré ka léètàn. So it was narrated from Anas that the messenger of Allah had a female slave with whom he had intercourse.
Anas ṣàlàyé pé Muhammadu òjíṣẹ́ Allah ó ní ẹrú tó máa ń kó bá sùn fún dówódówó, tó máa ń fún doggy, cowgirl, tó máa ń fún style oríṣiríṣi, tó máa ń bá sùn.
But Aisha and Hafsa would not leave him alone.
Aisha àti Afusa wọn ká Muhammadu mọ́ bẹ́ẹ̀, wọ́n wá gbà á mú. Ṣé irúwà tó ń wé ṣó dáa?
Until he saw that she was forbidden for.
Ìgbà tó gbá Muhammadu, bí Muhammadu ṣe ń bẹ̀bẹ̀ nìyẹn, kó dáríjì òun, kó pa òun sílé, kó má pa òun síta. Òun ti mọ̀ pé òun ti ṣe nǹkan ìwọ̀.
Then Allah the Mighty and Sublime revealed, "O Prophet, why do you forbid for yourself that which Allah has made allowed to you?" Until the end of the verse.
Ṣe rí nǹkan tó bí Quran ta kà tán yẹn? Nígbà tí wọ́n ti ká Muhammadu, kí ló tó wà bíi ó wá wẹ̀gbẹ́ wọ̀tún, ó wá ní Allah tó ti sọ àyà kalẹ̀ o pé ìwọ Muhammadu, kí ló dé tó ṣe nǹkan tí Allah sọ pé ẹ̀tọ́ ni fún ẹ, kí ló dé tó ṣe léèwọ̀? Títí tí àyà yẹn fi parí. So ẹ lè sọ̀rọ̀ ń sìn àfà.
Èèyàn ẹ ti mọ̀ yí pé Muhammad kàn ń lo àlá yẹn, ó kàn fi ń ṣe kí ló kàn fi ń guide ni, ó fi ń ṣe ògbó wà bí tó àáfà ìtàn máìkì o.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀, bàbá bàbá.
Ṣé ẹ ti dé náà?
Mr. Bello, ẹ ní sùúrù.
Bello, it's not your turn now. Have some manners.
Àfáà tó wà nísàlẹ̀ ń sọ̀rọ̀ lọ́wọ́, Mr. Bello.
Hello.
Alpha, ṣe rí pé mo ti prove ẹ pé ànábì lẹ́rú tó.
À ń gbọ́ yín àáfà.
Ṣé ẹ ti true?
Ẹ na ẹ sọ̀rọ̀ náà.
Mo ní ṣe rí pé mo ti gbé evidence mi sísàlẹ̀, so ẹ jẹ́ á gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ nípa ẹjọ́ sà, because ìgbà tí mo kọ́kọ́ bí yẹn sọ pé no, ànábì ò lẹ́rú tó ń bá sùn o, mo dẹ̀ ti prove yín wrong.
Hello. Ṣé mọ̀ pé ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ, mo listen dáadáa, mo farabalẹ̀ tẹ́ fi sọ̀rọ̀ tán, mi interrupt yín rárá. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ gbóhùn sókè náà, wọ́n á gbọ́ yín, don't worry, mi máa stay.
Ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́ yín, ẹ jọ̀ọ́.
Ẹ̀hẹ́. Mo fẹ́ kẹ́yìn náà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi, kẹ́ mọ́ interrupt mi tí màá fi dé, tí màá fi sọ tí mo fẹ́ sọ tán.
Mo ti gbọ́ sàbọ̀, ẹ máa fún wa lẹ́rìí náà, ṣe get bẹ́mi náà ṣe fún yín lẹ́rìí, so ẹ go ahead.
Sure. Ìgbà tí wọ́n kọ́ join program yìí,
Ẹ tó sọ̀rọ̀, wọ́n bi yín léèrè wípé ṣé ànábì ní ẹrú tó ń dó, tó ń bá sùn lẹ́yìn àwọn ìyàwó rẹ̀?
mò ń sọ fún yín bẹ́ẹ̀ pé
Ẹ dẹ̀ ní rárá. Wọ́n dẹ̀ sọ fún yín pé àwọn lẹ́rìí. So náà nísìnyí wọ́n dẹ̀ ti ka ẹ̀rí fún yín tó yẹ kẹ́ ẹ ṣe ní tó yẹ kẹ́ ẹ ní sùúrù.
nǹkan tí mo sọ nǹkan tí mo sọ náà lẹ́ ń ṣe yìí, nǹkan tí mo sọ lẹ́ ń ṣe yìí. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ tán fún tán mọ́ evidence tí wọ́n wá interrupt rárá.
Ẹ ní sùúrù. Tó yẹ kẹ́ ẹ ṣe ni wípé ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbà àbí kẹ́ ẹ wá nínú kẹ́ ẹ tó
Ah ah
Interject náà ń pè
bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mò ń ṣàlàyé fún yín ni.
ah ah pátá yẹn ń ṣe báyìí ná.
Interject náà ń pè ní interrupt kan náà ń pè interject.
Pátá yẹn sọ̀rọ̀ mi disturb yín náà.
Mò ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ ni, kẹ́ ẹ lè bá a mọ nǹkan tí wọ́n sọ.
Nínú kí tí wọ́n lọ níbí yìí ni.
Tó ti yé yín?
Ẹ̀hẹ́n.
So náà nísìnyí má sì wá ṣàlàyé fún yín gẹ́gẹ́ bí ẹni tí ò mọ̀,
Mò ń mò ń sọ̀rọ̀.
Ta ni ẹ tó sọ̀rọ̀ ọgbọ́n lè sọ̀rọ̀?
ó yẹ kó gbà ni. Tó ti yé yín, ó yẹ kó gbà àbí kó wá sọ kí òkè ọ̀dà mò ń padà bọ̀ o, ẹ̀rí yẹn èmi náà á fẹ́ lọ lẹ́rìí tèmi náà fẹ́ wá mú wa o. So ìdí nìyẹn tó fi sọ fún yín pé kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ fún wa evidence. So bó ṣe rí nìyẹn.
Ẹ ká ó sọ̀rọ̀ bí evidence náà ló fẹ́ mú jáde. Àfáà, ẹ lè ṣí máìkì yín.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ms bàbá. Ẹ kalẹ̀ o.
Mr. Bello, ó dà pé àáfà ṣe ń sọ̀rọ̀, ẹ ṣe sùúrù.
Bàbá bàbá bàbá.
Àáfà ṣe ń sọ̀rọ̀ náà. Àáfà, ìtàn máìkì àgbọ̀yìn o.
Àfọ̀ sọ̀rọ̀.
Yálà tí a lè Bello.
Àáfà, ìtàn máìkì àgbọ̀yìn o. Àáfà ṣe wà ń bẹ̀ àbí kán la rí yín mọ́kàbà? Network yín ò dáa.
Network wọn wà dọ̀ if Mr. Bello, ẹ lè gbóhùn sókè tó tó dé.
Ẹ má yọ ẹjọ, ẹ ní sùúrù, ẹ má yọ, ẹ má yọ, ẹ má
Mr. Bello, ẹ lè gbóhùn sókè tó tó dé. Network wọn wà dọ̀ if.
Mọ́tò kan wà dọ̀ yìí. Mo kàn máa Wàhálà wàhálà ẹ ṣẹ̀ mí o.
Àkànbí ti wà ń sàlẹ̀ o.
Ẹ jọ̀ọ́ torí tọlọ tí màá nígbà tí sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí ọlọ, ẹ má bú mi. Mo mọ̀ pé tí bàbá àbá dẹ̀ wà online lénìí, ẹ pé tó bá lè sọ̀rọ̀ báyìí, tó bá rí i pé èèyàn jápò ń bẹ̀ báyìí, á náà fẹ́ larí ẹ̀ mọ́lẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ok, ní tèmi fẹ́ sọ ní ẹ Suratu Tahrim lẹ́ńkà, Quran 66 ìbẹ̀rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ tí mo mọ̀ ń pẹ̀ tẹ́ bá wọnú Tafsir Ibn Kathir, ó jẹ́ ká mọ̀ ní pé àwọn méjì nínú àwọn Ìyàwó Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Hafsa àti Aisha, wọ́n jowú ni. Owú bá wọn wá lọ fi nǹkan sínú oúnjẹ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ìyẹn wá bí ànábì inú lànábì fi kúrò ní ilé ká lọ sí mọ́ṣáláṣí. Lọ́lọ́run fún wa sọ àyà yẹn pé kí ló dé tó ń ṣe lẹ́tọ̀ọ́ fún tó ń wá ń ṣe ní àràmù fúnra rẹ̀, wípé kó má fi bínú, kó má fi bínú títí títí. Wọ́n pe kíní ẹni mugafir nínú àwọn nǹkan tí ànábì ò kí ń jẹ ni.
Owú owú wọ́n jowú làlá tó wá sọ fún ànábì pé wọ́n ṣe lẹ́tọ̀ọ́.
Ànábì ò kí ń jẹ, wọ́n á lọ fi sínú oúnjẹ fún Ànábì wa Muhammad sallallahu. Tẹ́ bá wọn tafsir Ibn Kathir, ẹ bá ń bẹ̀. So ó jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀, ìbínú ni ó pé wọ́n á fi sọ pé látúkùrú jù náà fi buyú tì yín náà, wípé o gbọ́dọ̀ má lé wọn jáde, má bínú sí wọn, má lé wọn jáde kó nínú ilé wọn. Ìyẹn Hafsa àti Aisha ni wọ́n dá àṣà yẹn. So kọ́lọ́run ṣàforíjì fún wa ní tí mo mọ̀ níbi àárín yẹn. Kì í ṣe pé bóyá wọ́n bọ́ ẹrú sùn àbí wọ́n ṣe kinní kan, kò sí ní tó jọ mọ́ bẹ́ẹ̀.
Okay, so So ó mean pé nǹkan tèmi kà kò right nìyẹn. So ṣé daif ni Sunan Nasai?
Ohun tẹ́ ẹ kà yẹn kò right ní mà.
So Sunan Nasai is daif.
Ẹ jẹ́ kí wọ́n gbé wá.
Ah, ọmọ, ẹ fún wa evidence, Mr.
Báwo Ẹ jọ, báwo ni kinní ṣe daif?
Bello.
Because kinní yẹn ó mention the same aya tí mo ṣe kà. So báwo ló ṣe daif, ẹ jọ sá?
Ó sú mi báyìí.
Ẹ̀yẹn mo fi ní kẹ́ ẹ ka Tafsir Ibn Kathir, ẹ ka, ẹ lè open ẹ̀ ń bẹ̀ náà, ẹ open ẹ̀ ń bẹ̀ náà náà pé
Ẹ máa kọ́kọ́ prove pé kinní daif first. Ẹ kọ́kọ́ prove ẹ̀ fún mi kí n tó ṣí any aya.
Èmi ti kà á dáadáa. Ohun tẹ́yìn kà yẹn, èmi ti kà á dáadáa.
Ẹ prove ẹ pé ó daif. Nǹkan tí mo present sórí screen right now, ẹ jọ, ẹ bá mi prove pé daif ni.
Dọ̀íf ni. Tẹ́ bá wọnú Tafsir Ibn Kathir, ohun tẹ́yìn kà yẹn dọ̀íf ni.
Sọ̀hí àdìtì máa ní àdìtì yìí, ṣé ẹ rí grading sálẹ̀ ni?
Ah, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lè irú bẹ́ẹ̀ ṣe wà yín sìn ẹ, gẹ́gẹ́ bí ẹ hìhà tẹ́yìn kọ sí ànábì, kò sí ní tẹ́yìn ò lè sọ nípa ànábì. Ó ṣeé ṣe kẹ́yìn tẹ́ pé ẹni tó kọ́ sí mídíà tẹ́yìn lọ gọgùn sáṣẹ, kó jẹ́ pé òun náà kọ́ kọ́ látara inú tóun náà ní sí ànábì wa Muhammad sallallahu.
Ok Mr. Mr. Bello, tá a bá fún yín ní, tá a bá ṣí hard copy tefsiri yìí gangan kọ́ tó dẹ̀ wà níbẹ̀?
Tó jẹ́ Tafsir Ibn Kathir tó jẹ́ àwọn tó tó gbà ní ẹ̀tọ́.
Tó jẹ́ tó Sunna Anisa yìí, this hadith tó jẹ́ hard copy ẹ̀ tó dẹ̀ wà níbẹ̀ báyìí nǹkan?
Tó wà ń bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ́ bá ṣe bí o tẹ, ẹ má jà lọ jìnnà. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí pé bóyá ó lọ bá ẹrú sùn kankan, mi ò lè gbàgbọ́, torí tó dé mi lójú ni pé wọ́n bu nǹkan sóúnjẹ fún wọn ni.
Wọ́n bù nǹkan sóúnjẹ.
Àfà, ẹ má bínú.
So wọ́n bu nǹkan sóúnjẹ fún ẹ má bínú o.
Àfà, ẹ má bínú. Ṣé dá ṣé
Wọ́n bu nǹkan sóúnjẹ fún ànábì, lálá wa sọ fún pé ẹ̀tọ́ ni fún ọ, yá lọ jẹ́ǹjẹ yẹn.
Ràrà, ṣẹ́yìn ò gbọ́n tí mò ń ṣe lálàyé ni. Mo ní wọ́n bínú, ànábì bínú jáde, wọ́n lọ sínú mọ́ṣáláṣí ńgbà tí kinní yẹn ṣẹlẹ̀ wípé àbá lè ṣe máa ṣe báyìí. Àwọn méjèèjì jowú Maria bun Shuaim ni, ìkànnì àwọn ìyàwó ànábì ni. Àwọn méjèèjì, Hafsa àti Aisha, ló dáṣà yẹn.
Kí ni tefsiri àyà wo ni, àyà wo láyà yẹn pé tẹ wá ten narrate tefsiri rẹ̀ lágbèjáde?
Quran 66 ni àyà tẹ̀ ká, Suratu Tahrim tẹ̀ ká yẹn náà ni.
Quran 66 verse
1 láti 1 yẹn, ó ṣàlàyé ẹ̀ títí di gírébì kan bí i 5, 6, 7 gan tó ṣàlàyé ẹ̀.
Ah, Mr.
Even, Quran 65 náà, ìdí ẹ̀ náà ni ìṣẹ̀lẹ̀ lọ́lọ́run fi sọ fún ànábì náà bẹ́ẹ̀.
Bello. Sincerely, Sincerely, at times mo máa ń wò pé kí ló dé tẹ̀yin people yìí, kí ló dé tẹ́ like òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, kí ló dé tẹ́ kàn fẹ́ràn kẹ́ ṣáà kàn wá nù ìgbèkùn tó yẹ pé bọ́n bá ṣe ń gbìyànjú láti ṣí ojú yín báyìí, ah, kíní yìí ò right.
Daddy wọn daddy wọn ló kọ àdìsí àti Kùránì.
Tẹ̀dẹ̀
Daddy wọn ló kọ àdìsí àti Kùránì.
tẹ̀dẹ̀ fi máa tẹ̀dẹ̀ ní gbà. Mi ò mọ reason tí kinní yìí tó, ah, ẹ̀sìn burúkú lẹ̀sìn yìí tó mú ọkàn yín le kókókókó báyìí tí yóò lè jẹ́ kẹ́ẹ̀kan tí ẹ ro nǹkan míì. This same person wọ́n ní ó báyàn ọmọ ọdún 9 sùn.
Ẹ̀hún aláwa ẹ̀fẹ́ jẹ́ ká ṣí tẹ̀sí kìíní yẹn.
Àti gbé ọ̀kan wá.
Ẹ rí pé tá a bá kà wọ́n tiẹ̀ tó kọ orúkọ ẹrú yẹn síbẹ̀ gan, Maria the Corpse. Ẹ jẹ́ ká kà.
Ah, ó sú mi báyìí o.
Mother of Ibrahim.
Ọ̀yá.
So àṣírí ti tú.
Òun la fi sọ fáwọn èèyàn pé ẹ lọ ra Kùránì ní Yorùbá, ẹ ra àdìsí ní Yorùbá. Kò sí irọ́ tó fẹ́ pa fún yín mọ́. Tẹ́ bá ti ra àwọn kinní ní Yorùbá, ó máa yé yín. Bèbí ti ṣẹ́jú, ẹ jẹ́ ká ka nǹkan tó ní ká lọ kà ó yá.
Quran.
Wọ́n dárúkọ obìnrin yẹn síbẹ̀.
Quran 60 Quran 66 verse 3.
Kí ló gbókọ̀ ẹ̀ náà? Maria the Copt, the mother of Ibrahim.
Okay, Quran 66 verse kini?
One, yeah.
Verse 1 pẹ̀lú tefsir, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, bèbí ti ṣẹ́jú, iṣẹ́ Islam ti já. Kò sí nǹkan tí Islam fẹ́ ṣe mọ́, iṣẹ́ Islam ti já.
Olówó Èkó.
So Muhammadu kò ń ṣe àwòkọ́ṣe rere.
Olówó Èkó, sùúrù.
No, bàbá mi bá yín jà. Nǹkan tẹ́ ní ká lọ wò, èmi fẹ́ bá wọn gbé jáde. Ó kẹ́ jẹ́ ń pa mic ms, ẹ gbé jáde, ẹ má bínú bàbá.
Ah, má ṣe o.
Ṣe pé mi ò sọ̀rọ̀, gbogbo lé mi ò bá wọn dá sí o, àbí?
Bẹ́ẹ̀ ni bàbá, ṣé òkè wọ́n ti gbé jáde? Òkè, ó yá.
Ṣé kí n dá sí àbí má dá sí?
Òun
Bàbá, bàbá, èébú lẹ́yìn máa bú o, èébú lẹ́yìn máa bú.
It's okay, Mr. Bello, ẹ̀yin èèyàn máa gbọ́ kí n
Ọjọ́ wọn fi ṣe ẹni ojú wọn dá sọ̀rọ̀.
báwọn ibi ṣe máa ń parọ́, mi ò mọ reason kẹ́kàn tí ẹ̀sùn tó fáwọn èèyàn, jẹ́ káwọn èèyàn free, ẹ jẹ́ káwọn èèyàn kúrò nígbèkùn, ẹ jẹ́ kó mọ̀ pé irọ́ ni kinní yìí. Náà ó ní Ibn Abbas mo fẹ́ kà, àbí?
Ok, ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
And from his narration on the authority of Ibn Abbas
Láti ní Ibn Abbas ló sọ̀rọ̀ yìí.
that he said regarding the interpretation of Allah's saying
Ibn Abbas ń ṣàlàyé nípa nǹkan tí Allah sọ lórí ọ̀rọ̀ nǹkan tí a sọ tán ìtafẹ́ kà.
that Muhammad, why bannest thou that which Allah hath made lawful for thee?
Allah sọ fún Muhammadu pé kí ló dé tó ṣe nǹkan ilé ìwọ̀, nǹkan tá Allah sọ fún ẹ pé ó dáa, kí ló dé tó ṣe léèwọ̀?
That is, wọ́n wá ṣàlàyé nǹkan yẹn, marrying Maria the Copt,
Ṣé ẹ gbọ́? Ẹrú yẹn nìyẹn, orúkọ ẹrú yẹn ló ń jẹ́ Maria the Copt,
the mother of Ibrahim.
Ìyá tó ìyàwó àmọ́ ẹni tí ẹrú tó bí Ibrahim.
That is because he had forbidden himself from marrying her,
Torí pé ó ti ṣe léwọ̀ pé kó fẹ́.
seeking to please the wives.
Ṣé gbọ́ bíbẹ̀ yẹn? Torí pé ó ṣe léwọ̀ fúnra rẹ pé kó fẹ́, torí ó fẹ́ tẹ́ ìyàwó àwọn ìyàwó rẹ lọ́rùn. So ms, ẹ pa mic, ẹ pa mic, kò sí nǹkan tẹ́ fẹ́ because àwọn kan wà á ní láti tún jan pátá.
Seeking Jerry, Mr.
So
Bello, you just need to.
ẹ jẹ́ kó tún gba mic, kó tún pa mí, ẹ pa mí, ẹ pa mí.
Ẹ gbọ́, Mr. Bello, ẹ̀ tó máa kẹ́ sọ̀rọ̀ báyìí.
Ẹ jẹ́ gbogbo lè jẹ́, hold on, ẹ mufti wa àti ẹni tẹ́ ń sọ̀rọ̀ ẹjọ́ wọ́n ṣe ilé ìwọ̀ fún bọ̀, òkú ò ṣe wọ̀ fún ẹ tó lọ fẹ́nu sàárè yẹn ṣe wọ̀ àbí alààyè lè wọ̀, òkú ò ṣe wọ̀, ẹrù dáadáa o.
Olówó Èkó.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ó ti ń wù mí kí n pàdé yín látijọ́.
Ẹ̀yẹ bá ti ń pàdé lórí mídíà, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Ẹ àti kúrò lórí ìyẹn nípa pé ànábì fẹ́ ọmọ ọdún 9 yẹn.
Ṣé
Mo pé bí
eléyìí tá a
Ẹ má bínú, tẹ tó lọ sórí ibòmíì, Mr. Bello, ẹ mọ̀ kọ́ tẹ máa ṣe ń sìn, ẹ máa bẹ gbogbo àwọn tó ń wà àbíkọ́ jọ̀kẹ́ má bínú pé irọ́ lẹ pa o, àṣírí ti tú, kẹ́dẹ̀ bọ́ sórí ibòmíì, ẹ ṣẹ́ gbọ́.
Olówó Èkó.
Mr. Bello, tẹ tó tẹ̀síwájú, ẹ bẹ gbogbo àwọn táwọn ẹ má bínú o, irọ́ lẹ pa o, ká dẹ̀ tẹ̀síwájú. Ẹ mọ̀ pé nǹkan tẹ sọ, ẹni ká lọ wò á dẹ̀ tún wò, nǹkan tẹ sọ ò sí kò rí bẹ́ẹ̀, so ẹni kọ́ má bínú, ká dẹ̀ tẹ̀síwájú ìmíì tẹ bá tún fẹ́ sọ.
Alájẹ ló kóòtù Ibnu Nisa. Èmi wọ́n sọ pé kọ́ lọ ka tẹ̀sí Ibnu Kẹ̀sí, èmi dúró lé lórí.
Ẹni sùúrù, ẹni sùúrù, nǹkan tẹ ní kàkà àti kà kan jáde, ẹni kọ́ má bínú, kẹ́dẹ̀ tẹ̀síwájú, tíyín náà ni mò ń ṣe.
Olówó Èkó.
No, èmi nìkan kọ́ lẹ tẹ tó bá mi sọ̀rọ̀, ẹni sọ ẹni kí wọ́n má bínú, ká dẹ̀ tẹ̀síwájú, ká bọ́ sí ṣápítà míì.
Mi ò lè apologize lórí pé tẹ bá sọ pé mo parọ́. Ká ní mo bá parọ́ sí.
Kò ń ṣe pé tá a bá sọ pé nǹkan tẹ́ ṣe tí gbogbo èèyàn rí, but Mr. Bello, ah.
Lẹ́yìn ká yín sìn, ìkọ́tọ́ dókítà tó kọ̀kọ́ síbẹ̀ ni.
Ṣe bẹ́yìn lẹ ní ká lọ kà á.
Yín sìn.
Hello, hello, àlàáfíà fún gbogbo yín o.
No, ẹni sùúrù náà fàtòdé, ẹni sùúrù náà, ẹ jẹ́ ká yanjú ẹyọ kan tán, àwọn òun fẹ́ ká má yanjú ẹ̀. Mr. Bello, ẹ̀ ń sọ ń sìn pé ẹ̀ tún gba ilé
Olówó Èkó, mo wà pẹ̀lú yín o, ẹ farabalẹ̀ ẹ.
No, ẹni sùúrù, ẹni sùúrù, ọmọdé yìí lòun. Mr. Bello, ẹni rọ́ nìkan ta kà tán sí.
Nǹkan tẹ́yìn gọ̀gùn sẹ́, èmi kẹ́ka tẹ̀sí Ibnu Kẹ̀sí, èmi ka nǹkan, èmi ò parọ́ fún yín. Ẹ kà ẹ rẹ àwọn méjì ló tó jẹ fún àná ló jáde kúrò.
Àfà àfà Tefsir la kà yìí o, tefsir la kà yìí o, tefsir Quran la kà yìí o.
Ẹ̀hún ẹ̀hún ẹ̀hún, nǹkan tó máa ṣẹlẹ̀ lé, ok, ẹ sọ mí tẹ́lẹ̀ fẹ́ ká sọ, ọmọ ti gbọ́ yín.
Kí lẹ wí?
Ẹlẹ́ tí wọ́n kémi àti yín pàdé látijọ́, so ẹ sọ míì tẹ́ fẹ́ sọ.
Ẹ̀hẹ́. Lórí topic pé ó fẹ́ Aisha ní ọmọ ọdún 9, ó bá sùn lọ́mọ ọdún 9 ẹ̀, èmi fẹ́ sọ pé ìyẹn náà irọ́ ni.
Ah, ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ ń gbé mic lẹ̀. Allah wife, ẹ lè gba mic, ẹ ṣe. Allah wife.
The thing is, Olówó Èkó, ó kàn máa fún wa ní hadith tá lè ti rí age Aisha ni.
Àwọn èèyàn ní ká drop ẹ̀ jàre.
That's why.
Irọ́ ló pa.
Tó bá lè fún wa ní hadith tá lè ti rí pé Aisha o kò ń ṣe 6 lóòótọ́, so ẹ fún wa lẹ́rìí, Mr. Kamal. Ẹ̀rí nìkan ló máa fún wa, ó dẹ̀ máa win argument. So show us that Aisha was 19, 20, 25, 30, whatever. Ẹ fi hàn wá, ẹ fún wa ní hadith tá lè.
Olówó Èkó, nǹkan tẹ̀mí mọ̀ tó dájú ni pé kí
Olówó Èkó lẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ̀rí pọ́ ti pass mic sí mi, do you understand? Ẹ fún wa ní hadith tó fi hàn, tó fi jẹ́ ká mọ age Aisha. Simple.
Èyí tẹ́mi fẹ́ kà, Kùránì lèmi fẹ́ kà, ó pé kí ọmọ tó lè sọ pé òun marry ẹ, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó ní làákàyè, tó ti pé, tó dá nǹkan ní, tó lè mú, tó lè dá property hold. And marriage is contract. Wípé ah, ẹ mọ̀ yìí o, ọmọ yìí ti ní làákàyè, ọmọ yìí o kò ń ṣe ọmọ kan tẹ́ pé àmọ́ àwọn pé bóyá ó jẹ́ túfúlù mọ́. So Quran wá jẹ́ ká mọ̀ inú Suratu Nisa àyà kẹfà bẹ̀ wípé kó tó lè fún ọmọ ní ogún, kó tó lè ní là, kó tó lè fún ọmọ ní ogún, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ tó di tó marry, tó dẹ̀ ti ní làákàyè, tí làákàyè ti pé. So definitely ànábì ò lè bá Aisha sùn lọ́mọ táwọn ọmọ ọdún 9 tó bá mọ̀ pé kò tí ì ní làákàyè.
Mr. Bello. Mr. Bello, Mr. Bello.
Ọbaṣọlá, mo fẹ́ hand over sí yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi deal pẹ̀lú wèrè.
No, Mr.
Ọbaṣọlá, ẹ mọ̀ pé òtítọ́ lẹni yìí sọ, ẹ wá fẹ́ sáré sọ̀rọ̀ lábẹ́.
Mr. Bello, Mr. Bello, báwo lẹ ṣe ń pass in school gan-an?
Ẹ mọ̀ pé òtítọ́ ló ń sọ, Ọbaṣọlá, má máa ṣàbòsí ẹ̀sìn.
Báwo lẹ ṣe ń pass ní school, Mr.
Ẹ̀sìn má ṣàbòsí ẹ̀sìn.
Bello?
Ó mọ̀ wípé òtítọ́ ló ń sọ, Ọbaṣọlá, má ṣàbòsí ẹ̀sìn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa lárí Mr. Idris Mọ́kàbá tí wọ́n bá lè ní sùúrù.
Ẹ̀hún àfa tó wà ń sálẹ̀, àfa tó wà ń sálẹ̀,
Ẹ moderator, ẹ bá wa drop
Má ṣàbòsí Ọbaṣọlá, má ṣàbòsí, òdodo ló ń sọ.
ẹ pa mic yín, ẹ má jẹ́ kí bíbá ẹ rọ̀. Àfa àfa Ok, ẹ moderator, ó dábẹ́ yẹn ṣe fún wọn yẹn. Tọ́mọ àwọn kan bá ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ pa mic yín, tó bá kàn yín kẹ́ sọ̀rọ̀.
Ó tiẹ̀ wá gọ̀. Ta ni ń parọ́ nù àwọn àtàfà Mr. Bello Idris? Mr. Bello tí wọ́n rẹ́ẹ̀rí mú kalẹ̀, ẹ̀rí wà ń bí.
Ẹ Múlíká.
Ẹ wá tún lẹ́nìkan ń parọ́.
Múlíká náà ní kí n pè. Ẹ jọ, ẹ jẹ́ ká máa
Ìyàwó ẹ̀hún, ìyàwó Mr Bello, ìyàwó àlà lórúkọ wọn, orúkọ wọn ṣe Múlíká, ìyàwó àlà.
Mo ti máa ń rí Múlíká dáadáa. Ẹ jẹ́ ká máa
Àwọn kọ́ ni Múlíká, ẹni sùn ọ̀nì ìyàwó àmì ní Múlíká, ìyàwó àlà lórúkọ tàwọn.
Ẹ kàn má ẹ má jà máa búra wa. A lè pàdé anywhere outside this social media, a lè pàdé títì.
Sẹ́ni tó bú yín àfa, aníyàwó àlà lórúkọ wọn.
Ṣe é gbọ́?
Bello Kamar, Bello Kamar, mo hold on, Bello, Bello, ní sùúrù. Hold on, kó já gbọ́dọ̀ jáde, mo ń sọ̀rọ̀ ojú mo kò ṣe orúkọ ẹ̀, but whatever happen, tó máa sọ̀rọ̀ ẹ try kẹ́ máa gbọ́ náà, mi bá yín dá sí i. Mo ò dẹ̀ mute ẹ, mo ò dẹ̀ fọ́kùn ẹ̀, but tó máa sọ̀rọ̀ ẹ ní sùúrù, tí ẹ bá ń sọ̀rọ̀ ẹ jẹ́ ká dákẹ́ fúnra wa, ẹ jọ̀ọ́, ṣẹ gbọ́? Mo dúpẹ́ gbogbo lé o.
Ẹ ṣe bàbá bàbá.
Mr. Bello, aya Kùránì tẹ dárúkọ, níbo ló ti dákọ pé ìjì báyìí ni Aisha mari?
Èmi kàn fi sọ fún yín pé bíi references
No, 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 no. Wọ́n sọ fún yín wípé Ànábì fẹ́ Aisha lọ́mọdún 6, ó dẹ̀ bá dùn lọ́mọdún 9. So ó wá yẹ kẹ́ ẹ mú wá níbẹ̀ pé rárá o, aya Kùránì báyìí sọ wípé ọdún báyìí ni Aisha, wọ́n fẹ́ Aisha o. So gẹ́gẹ́ bí ẹni sùúrù, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ pé Ànábì ò ní ṣe fẹ́ nú, àbí níta bá rán sí náà ni níta bá ti rán sí, ẹ farabalẹ̀, níta bá ti rán sí òun náà ni yóò ṣe.
Ọbaṣọlá. Ọbaṣọlá.
So ó yẹ wá mú àyà Àlùkùránì wá, ẹ má pariwo Báṣọlá, ẹ wá mú àyà Àlùkùránì wá.
Ọbaṣọlá.
So àyà Kùránì tó sọ pé Aisha ò nígbà tó tó iye ọdún báyìí ni wọ́n fẹ́.
Ẹ Ọbaṣọlá olówó ìpẹ́ jẹ́ kí n sọ̀rọ̀.
Kí Ànídìí ẹjọ́, ànídìí ẹjọ́, kí close dẹ̀ kí case close lérí ẹ̀.
Mo mọ̀ pé tí n bá ti drop sí ẹ̀yin náà, ẹ máa wà náà tó máa bú mi. Ẹ jẹ́ kí n kàn sọ tèmi kó tó di pé ẹ sọ pé ẹ fẹ́ larí mi mọ́ bìkan. So nǹkan tí mo fẹ́ sọ ní ẹ ṣe rí àdìsí fúnra rẹ̀ tán náà tí gbogbo ẹ wá ń kà ní ìsìn. Kò ànábì kan kò fọwọ́ ẹ̀ kò fi rinlẹ̀ kò fi rinlẹ̀ wípé
Àdìtì ẹ má rojọ́ kankan, ta ló fún ẹ ẹlẹ́fẹ́ yanjú rẹ̀ ni, ẹ má wulẹ̀ rojọ́, ẹ kàn lọ straight.
Rinlẹ̀ pé kọ́ kọ́ kalẹ̀ lẹ́ ayé ẹ̀. So òun gángan, àwọn gángan fúnra wọn takò Wípé kọ́ kọ àdìsí gbogbo nǹkan
Ṣé ṣé Kùránì náà wá kọ kalẹ̀ lójú ayé ànábì?
tí ò rí ànábì.
Ṣé Kùránì náà kọ kalẹ̀ lójú ayé ànábì? Lójú ayé ànábì náà kọ Kùránì ni.
Àfàṣọlá, ó yẹ kẹ́ ti rí àfà yìí pé tẹ bá ń bá wọn, ẹ bá fi Kùránì ràn wọn, wọ́n máa bá yín jiyàn. Èyí tí wàá kàn bá wọn jiyàn lásán, ẹ fún wọn ní Quran 65:4 yẹn.
Ẹjọ wo Ẹjọ ìṣẹ́jú kan.
Kà á fún wọn.
Quran 65 verse 4, ẹja tún lọ bẹ̀rẹ̀ náà.
Hold on, hold on, ó bẹ́ẹ̀ lò oníwàhálà ní màá sọ nǹkan fún ẹ sìn sórí.
Bàbá bàbá.
Hold on, mi ṣépè fún ẹ, mi ìdẹ̀ já ẹ. But mo sọ ẹ sórí, Allah ibi tó bá wà kò ní dáa fún Muhammadu, ayé ẹ̀ máa bàjẹ́ ibi tó bá ń sàárè yìí ni.
Náà.
Allah ló kó bá Muhammadu, wọ́n máa ṣẹ̀sìn dọ́jú alẹ́ ni torí àwọn tó bá yé wọn jẹ́ pọ̀. Ó dẹ̀ fara burúkú ẹ̀ balẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Amina ya Allah, amina ya Allah.
Bàbá àbá, ẹ jẹ́ ká tẹ̀sán ká Kùránì yẹn fún wọn náà.
Ànábì máa ànábì máa ṣòfò, Allah máa ṣẹ̀sìn.
Allah wife, Allah wife, ẹ jẹ́ bá wa gbé Quran yẹn síta, 65:4, káfàṣọlá káka fún Mr Bello yìí, torí tẹ bá dúró de Mr Bello, àwọn ò lẹ́rìí kankan pé Aisha pé bí 18 years náà wọ́n kàn fẹ́ jiyàn ni so.
Ká 65 verse 4.
Eléyìí kókó ṣẹlẹ̀ bóyá ló tẹ̀ wé kún àdàbí irú lásán ni, kò ní nǹkan tó fẹ́ sọ.
Mr Bello ṣáfà ní.
Ọ̀yà.
Ọmọ kéwú lèmi o.
Ok, mo rí pé kàn ń jiyàn ní. Ok, ẹ ok, MSL lè gbé sódà pálá wife sí ń bẹ̀. MS, ó yẹ iṣẹ́ kó tóbi.
Ṣé kí ní ta fẹ́ kà bí?
Quran 65:4 ẹ.
65:4, okay.
A lè gbé sí pẹ̀lú tefsiri kàkà fún wọn kí gbogbo ayé lè rí. So Mr Bello, ọmọ ọdún mélòó lẹ òbí Aisha lè wà?
Tọ́ba ní èèyàn bàlágà, káṣà sọ pé bí age of 16, 17.
So lẹ́rù bí Muhammadu Basun gbọ́ ẹ̀ wá níwèé kankan tó sọ.
Ó pé bàlágà tó Kùránì fi rinlẹ̀ yẹn.
Mo mọ̀, mo ti gbọ́ ti yín, mo ẹni sùn, mo ti gbọ́ ẹ̀ṣẹ̀ wá níwèé kan tó sọ pé 16 years ni Muhammadu tó súnmọ́ Aisha.
Èmi ò rí ìwé kankan tó sọ gbà tó ti sọ pé bàlágà yẹn. Òun lọ èmi sì dùn níbẹ̀.
Ibo ló ti sọ pé Aisha bàlágà?
Wípé
Ṣé mọ̀ pé yìí fi bèbí ṣeré ń gbà yẹn?
Aisha náà ti bàlágà tá ànábì fi ó fi tọ̀tọ̀ rí ẹ̀.
Pàtó ni tọ̀tọ̀ rí báyìí torí ọlọ́.
Yẹ ẹjẹ́ àká MS, ó yá.
Ẹjọ kẹ tó kà ṣe ẹni tẹ́yìn bá sọ̀rọ̀ yìí, wọ́n ṣe kó bá kò tí ì pẹ́ wérí ẹ sì lè sàn ẹ bá tọ́jú ẹ̀.
Wèrè tútù ni.
Bàbá bàbá. Bàbá bàbá káyìnà
Ẹ yẹ jẹ́ ká fún ẹ̀hún gbogbo ẹni tẹ́ ń wọ ẹjọ́, ẹ lè bá wa power tap ẹjọ́. Ó yá, ẹ̀hún ẹjẹ́ àká lọ, ó yá.
This is Quran 65:4, so a fẹ́ ka tafsir rẹ̀. Ó ní
Yà fún ẹ̀tẹ́ báwọn lọ́wọ́ fẹ́ ka Quran fúnra yín, Quran 65:4.
Ó ní, as for such of your women as despair of menstruation
Fún àwọn obìnrin tí wọ́n ti kọjá àti ṣe nǹkan oṣù
because of old age,
nítorí pé wọ́n ti dàgbà, ọjọ́ orí wọn ti dàgbà gan.
If ye doubt
Tí ẹ bá ń ṣe iyèméjì
about their waiting period,
àsìkò àti dúró fún wọn,
their period of waiting shall be 3 months.
Àsìkò àti dúró fún wọn jẹ́ oṣù 3.
Upon which another man asks,
Nígbà tí ọkùnrin míì tún béèrè,
O Messenger of Allah,
Muhammadu òjíṣẹ́ Allah,
what about the waiting period of those who do not have menstruation because they are too young?
Ìgbà tí ọkùnrin kan béèrè lọ́wọ́ Muhammadu pé báwo ni àwọn tí wọ́n ti ṣe nǹkan oṣù rí torí pé ọjọ́ orí wọn kéré gan-an.
Along with those who have it not because of young age.
Tó tuntun sọ pé nítorí pé wọn ò tí ì ṣe nǹkan torí pé ọjọ́ orí wọn kéré gan-an.
Their waiting period is 3 months.
Wọ́n lásìkò àti dúró wọn jẹ́ oṣù 3. So Mr Bello, kí lẹ tún fẹ́ sọ́nsìn?
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, kí Mr Bello tó sọ̀rọ̀, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, mo rò pé ẹ̀yin náà ẹ̀ ń bá wa lọ, ẹ dẹ̀ ń rí àwọn ẹ̀rí tá à ń mú wá, ẹ dẹ̀ ń gbọ́ nǹkan tí Mr Bello ń sọ, torí bí wọ́n ṣe máa ń convince àwọn èèyàn ní pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú rọ́, wọ́n á máa parọ́ fún wọn láti máa deceive wọn.
Wípé báyìí ni nǹkan tó sọ ń bẹ̀ yẹn kọ́ nìyẹn, ọ̀tọ̀ ni nǹkan tó mean, ọ̀tọ̀ ni nǹkan tó mean. Nísìnyí báyìí, Kùránì ń fọwọ́ sí pé a lè máa fẹ́ àwọn ọmọ kékeré, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, ẹ lè máa bá wọn sùn. Ẹ̀yin náà ẹ jẹ́ ká gbé sí.
So Mr. Bello, ẹ lè gbóhùn sókè kẹ́ fún wa lẹ́rìí pé Aisha ti dàgbà.
Hello.
Hi, Mr. Bello.
Hello, mo gbọ́. Ẹ ò pé bóyá ká pa ata ká lè gbádùn ra wa, network yẹn ń break.
A ti dákẹ́ fún yín, network yín ò break. Tó bá break, ó máa show signal bí. Network yín wà okay.
Ok. Ohun tẹ́mi fẹ́ sọ kò ju wípé eléyìí wọ́n ń sọ wípé obìnrin tí ò ṣe nǹkan oṣù tí ó ti wá di pé wọ́n ṣe kí ni wọ́n fẹ́ kọ́, so náà ni pé kán wò pé oṣù 3, ṣùgbọ́n èyí tó wọ́n ń béèrè pé tó wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èyí tẹ́ pé ó ṣe yọ̀ǹgì, kì í ṣe pé bóyá ó yọ̀ǹgì pọ́mọ kékeré, wọn ò sọ pé bóyá ó ti wà nílé ọkọ, òun ni wọ́n sì ń lọ ń sọ bẹ́ẹ̀.
Ms ẹ lè tún gbé lọ sàlẹ̀ èmi tún sọ pé too young. Mi kí ni kí lẹ̀ ń sọ? Wọ́n ní tọ́ bá ní too young, kí lọmọdé kí ẹ̀ mọ̀ tún mọ̀ too young. Wọ́n ní tí ò tí ì ṣe nǹkan oṣù rí, bí ọmọ ọdún 3, ọmọ ọdún 2, ọmọ ọdún 1 mà ló ń sọ.
Wọn kọ́ ọmọ ọdún 3 sí ọ̀rẹ́ mi.
Tọ́ bá ní too young, kí ni túmọ̀ too young? Kí ni túmọ̀ too young? Ẹ bí àkẹ́ ṣàlàyé fún wa, ẹ jọ̀ọ́.
Olóyìnbó kan wá ní 1 month old, 6 years old, àwa gbogbo àwọn aṣàfi old náà sí pé ṣé old túmọ̀ sí pé ó ti darúgbó ni?
Ọmọ ọdún mélòó ni too young? Ẹni sùúrù, ẹni sùúrù, Mr. Bello.
Ọmọ ọjọ́ kan.
Mr. Bello, ọmọ ọdún mélòó ló máa ń sọ pé ọmọ yìí, ọmọ yìí kéré gan bí látọdún wo ló ti bẹ̀rẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa.
Ó gbọ́mọ yìí kéré gan, a ti bẹ̀rẹ̀ láti pé kò bá ìjọmọ kókó náà, á ọmọ kókó náà kéré gan náà ni.
Ẹjẹ bá lárí bàbá yẹn máa ká àbájáde àfáà tó ń parọ́ nílé.
Jọ jọ má jẹ́ kan lárí mi mọ́ kàbà, jọ jọ jọ, mo bẹ̀ ẹ́ ni o, jọ torí Ọlọ́run.
Ànábì ni kẹ́ máa parọ́, kí ló tẹ́ wọ́n ń parọ́ fún báyẹn kan ń gábà àwọn èèyàn látẹ̀kàn ní kí ló tẹ̀ ń ṣe báyìí?
Mi ò parọ́, mi ò parọ́.
Ẹ̀ ń parọ́, wàláì, mo fi Muhammad tẹ́ ń sìn búra sí i, wàláì ẹ̀ ń parọ́. Irọ́ ti fọ́ yín lórí gan o.
Ànábì sọ pé máa ń kàdábà aláyà fani bàbá wa mọ̀ kí á dùn mí náà náà.
Ẹ jẹ́ help bàbá yìí, ẹ jẹ́ help bàbá yìí, ọjọ́ ń lọ.
Bàbá
Àga tó fẹ́ fi jókòó sínú iná.
Wọ́n lọ́wọ́ Mr.
Ẹ jẹ́ help bàbá yìí, ọjọ́ ń lọ.
Bello, wọ́n ní fẹ́ ràn yín lọ́wọ́.
Ẹ kàn ń
Àwọn kan fẹ́ ràn yín lọ́wọ́, Mr. Bello.